I am Mobola Badekale. First, let's check out the headlines. President Tinubu appoints Omidiran as FCC chairman. Taraba State civil servants demand Accountant General Finance Commissioner sack over biometric irregularities. In the entertainment, Sabrina exits Big Brother Naija house due to medical reasons. In business, equities investors gained 78.6 billion naira at NGX as bulls persist. On foreign scene, European Union leaders say Ukraine's border must not be changed by force. And on sports scene, Eberechi Eze pushes for Tottenham move, eyes Champions League glory. We begin from the entertainment scene where Big Brother Naija Season 10 housemate Sabrina has made an unexpected exit from the reality TV show, citing medical reasons. Her announcement came as a shock to fellow contestants yesterday as she revealed that she had just 20 minutes to pack her belongings before leaving the house. Sabrina's sudden departure means the competition is now down by three housemates in less than 24 hours, drastically altering the game's dynamics and strategies for those remaining. While details about her medical condition remain undisclosed, fans are already flooding social media with messages of concern and support, hoping she will recover quickly. Still in the world of entertainment, actress Lizzie Gold has celebrated colleague Destiny Etiko's birthday, recalling how rumors once drove a wedge between them, causing them to drift apart for 2 years. However, they've since reconnected, and according to Lizzie, she is grateful for their renewed bond. Lizzie admired Destiny's ability to connect with others, noting that she is always being fascinated by how easily Etiko mingles with people. And now to some local stories. President Bola Ahmed Tinubu has appointed Honorable Ayo Olaiya Omidiran as the new executive chairman of the Federal Character Commission, FCC. Honorable Omidiran, who is a former House of Representatives member, succeeds Dr. Muiba Dankaka, whose tenure was dogged by controversy. Special Advisor on Information and Strategy to President Tinubu, Mr. Bayo Onanuga, stated that the president also appointed Mr. Mohammed Musa as the secretary of the commission and retained Mr. Kayode Oladele from Ogun State as a commissioner. President of the Trade Union Congress, TUC, Comrade Festus Osifeso, has called on the federal and state governments to focus on agriculture for improved revenue.
Comrade Osifeso gave the appeal during the TUC Southwest Labour Summit 2025 held in Lagos State with the theme Collaborate to Transform, Building Capacity for Regional Excellence and Workers' Welfare. Rather than depending on crude oil production as the mainstay, Comrade Osifeso urged the government and political leaders to harness or cultivate the nation's enormous natural resources for improved revenue for national development. Still on local stories, Taraba State civil servant has called on Governor Agbu Kefas to immediately sack the Accountant General of the state, Mr. Gaius Danjuma, and the Commissioner for Finance, Mrs. Sarah Enoch Adi, of their appointment. The workers made the demand while speaking with journalists on the second day of the ongoing strike, expressing disappointment over alleged irregularities in the civil servants' biometric verification exercise, which they said removed over 7,000 names, including those of directors and deputy directors from the payroll. They then urged the governor to replace the duo with competent individuals who could repair the damage caused by the exercise and prevent a recurrence. According to reports in June 2025, the Taraba State government, through the Office of the Accountant General and organized by the Commissioner for Finance, Mrs. Sarah Enoch, with coordination by the Permanent Secretary of the Office of the Secretary to the State Government, Malam Haruna Abdulkadir, conducted a biometric verification exercise for civil servants, declaring more than 7,000 people as ghost workers. Thank you for staying tuned. Newsline returns shortly after this break.
Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who is busy cutting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Mapaderun Street, Bodewasimi, Bashorun, Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915 500 107. That is 0915 500 1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool. Stay cool
with Melody.
Glad to have you back with us. You are still listening to Melody Newsline on Melody 100.7 FM. And now to business news. Nigerian's equities market opened the week on a bullish note as renewed investor interest lifted the NGX All Share Index ASI by 0.09% to close at 145,880.77 points, pushing the year-to-date YTD return to 41.73%.
The positive start reflects sustained optimism around market fundamentals and earning expectations. Consequently, market capitalization rose by 0.09% to 92.29 trillion naira, adding 79.6 billion naira to investors' portfolios. Investor sentiment remained upbeat, with market breadths closing positive as 40 stocks advanced before 34 decliners, underscoring the ongoing tussle between bargain hunters and profit takers. And now to some foreign stories. European leaders have warned against Ukrainian borders being redrawn by force 2 days before U.S. Russia summit on Ukraine is due to take place in Alaska. European leaders said the people of Ukraine must have the freedom to decide their future, adding that the principles of territorial integrity must be respected and international borders must not be changed by force. According to reports, 26 out of 27 signed leaders were signed, while only Hungary's leader, Viktor Orban, was missing from the signatories. And finally, on the world of sports, England and Crystal Palace's midfielder Eberechi Eze has reportedly expressed a strong desire to join Tottenham Hotspur, driven by the prospect of playing Champions League football following Spurs' Europa League triumph. Fabrizio Romano yesterday said Eberechi Eze is keen on Tottenham move as Palace are informed of his desire to play Champions League football. Deal now depends on club-to-club talks, but Spurs are seriously working on it, as reported earlier. According to multiple sources, including Fabrizio Romano and Sky Sports, Tottenham have reignited their long-standing interest in Eze with talks underway with Crystal Palace. We've now come to the end of Newsline on Melody 100.7 FM, but before we wrap up, here's a recap of the major headlines. President Tinubu appoints Omidiran as FCC chairman. Taraba State civil servants demand Accountant General Finance Commissioner's sack over biometric irregularities. Sabrina exits Big Brother Naija house due to medical reasons. In business, we told you equities investors gained 78.6 billion naira at NGX as bull persists. On the foreign scene, you heard European Union leaders say Ukraine's border must not be changed by force. And in the world of sports, we told you Eberechi Eze pushes for Tottenham move, eyes Champions League final. You can do well to follow us across all social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Bobola Egunfemi and is edited by Temitope Brema. I am Mobola Bade Kale. Good afternoon and thank you for listening.
Àràbàǹtàṣà ìkànnì àgbọ́dúnú yín ti dé, Melody 100.7 FM, Báṣọ̀run nìbàdàn la wà, ẹ máa gbádùn wa ìṣòro.
Ó ti dé, ó ti dé, ó ti dé. Melody FM rè o, ìdùnnú wọlé, ó wọlé.
Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ẹ káàsán. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ọlábísí Ọládìméjì lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Tinubu yan Omidiran gẹ́gẹ́ bí alága àjọ FCC. Àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Taraba béèrè fún ìyọnípò ọ̀gá àgbà lẹ́ka ètò ìṣirò àti kọmíṣánná fún ètò ìṣúná. Ìròyìn ní ẹ̀ka amúlùúdùn: Sabrina kúrò nínú ilé Big Brother látàrí ọ̀rọ̀ ìlera rẹ̀. Ìròyìn ilẹ̀ òkèèrè: àwọn adarí European Union ní ẹnu ìloro Ukraine gbọ́dọ̀ wà bó ṣe wà. Ní ẹ̀ka eré ìdárayá, Eberechi Eze fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Sabrina ó ti kúrò ní inú ilé Big Brother Nigeria eléyìí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera. Kíkéde rẹ̀ òun náà ni ó ba àwọn èèyàn lẹ́mìí jẹ́ ìyún lánàá òde yìí nígbà tí ó ní òun ní 20 ìṣẹ́jú péré láti kó gbogbo ẹrù òun kúrò nínú ilé náà. Kíkúrò Sabrina ọ̀hún òun náà ló ti dá oríṣiríṣi nǹkan sílẹ̀, òun náà ló sì ti fà á tó jẹ́ wípé láàárín wákàtí 24, àwọn ọmọ tó wà nínú ilé Big Brother Naija mẹ́ta òun náà ni wọ́n ti kúrò ńbẹ̀. Ìròyìn ilé wa. Ààrẹ Bọ́lá Tinubu ti yan Ọ̀nàrẹ́bù Olayat Omidiran gẹ́gẹ́ bí alága fún àjọ FCC, Federal Character Commission. Ọ̀nàrẹ́bù Omidiran ni ó ti fi ìgbà kan jẹ́ ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin rí. Olùbádámọ̀ràn sí ààrẹ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìròyìn àti ìlànà àǹtọ̀, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà ló sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Tinubu tún yan Mohammed Musa gẹ́gẹ́ bí akọ̀wé àjọ ọ̀hún, tí wọ́n sì fi Káyọ̀dé Ọládélé láti ìpínlẹ̀ Ògùn sílẹ̀ gẹ́gẹ́ bí kọmíṣánná. Ààrẹ ẹgbẹ́ TUC, Trade Union Congress, Comrade Festus Osifo ti ké sí ìjọba àpapọ̀ kí wọ́n mójútó ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀gbìn àti bí owó ṣe máa wọlé sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Comrade Osifo ló sọ eléyìí nígbà tí àwọn ẹgbẹ́ ọ̀hún ṣe ìpàdé pọ̀ nílùú Èkó. Ó sọ síwájú pé nǹkan tí a fi dúró lórí epo rọ̀bì yìí. Osifo rọ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn adarí lágbo òṣèlú pé kí wọ́n ṣe àmúlò ohun àlùmọ́ọ́nì mìíràn eléyìí tá a ní fún ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Taraba ti ké pe Gómìnà Agbu Kefas kí ó gba iṣẹ́ lọ́wọ́ olùṣirò àgbà ní ìpínlẹ̀ ọ̀hún, Ọ̀gbẹ́ni Gaius Danjuma, àti kọmíṣánná fún ètò ìṣúná, Abilékọ Sarah Enoch Adi. Àwọn òṣìṣẹ́ ni wọ́n sọ ọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ kejì ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Wọ́n fi àìdùnnú wọn hàn lórí ìjákulẹ̀ tí wọ́n bá pàdé látàrí ẹ̀sùn àìṣedéédé láàárín àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n fẹ́ ṣe ìforúkọsílẹ̀, èyí tí wọ́n ní wọ́n ti yọ orúkọ tó tó 7,000 àti orúkọ adarí àti igbákejì adarí kúrò lára orúkọ àwọn tí ó ń gba owó oṣù. Wọ́n rọ ìjọba ìpínlẹ̀ Taraba kó gba iṣẹ́ lọ́wọ́ àwọn méjèèjì yìí kí ó sì fi àwọn tó kájú rọ́pò wọn. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, ní oṣù kẹfà ọdún 2025, ìjọba ìpínlẹ̀ Taraba láti ọ́fíìsì olùṣirò àgbà tí kọmíṣánná fún ètò ìṣúná, Abilékọ Sarah Enoch, pẹ̀lú akọ̀wé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ṣe àmójútó rẹ̀ pé kí àwọn òṣìṣẹ́ ìjọba kí wọ́n wá máa yẹ orúkọ wọn wò, tí wọ́n sì kéde pé àwọn tó tó 7,000 ni wọ́n kàn ń gba owó lọ́wọ́ ìjọba tí wọn ò ṣiṣẹ́. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ yìí ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ǹjẹ́ ìwọ mọ̀ pé ká máa ṣòwò láì ṣe ìpolówó ọjà bí ìgbà téèyàn ń ṣẹ́jú nínú òkùnkùn ni kò ní yọ? Ìpolówó ọjà làgúnmu òwò. Ẹ má dàbí ọ̀dọ́kùnrin tí ń ṣẹ́jú sọ̀sọ̀rọ̀ lọ́mọge nínú òkùnkùn. Ẹ polówó ọjà yín bó ti yẹ. Ẹ wá bá wa dòwò pọ̀ ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn nípa pípolówó ọjà yín ká sì fi tiwa gbé tiyín lárugẹ. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé 2 Mápàdérun, Bòde Wàásìnmí, Báṣọ̀run, Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́, orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 09155001007. Lẹ́ẹ̀kan sí, 09155001007. Bákan náà lẹ tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody107FM. Ní ìkànnì Melody FM Ìbàdàn, à ń polówó ọjà tó kówó yóò sì búrẹ́kẹ́. Melody FM, ìkànnì àgbọ́dúnú, ẹ mọ́ gbádùn rẹ̀ ṣó.
Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn òun náà lẹ́ ń gbọ́ yìí ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn adarí ilẹ̀ Europe ti kìlọ̀ tako fífi ipá gba ẹnu àlà Ukraine lọ́wọ́ wọn kí ọjọ́ tí ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Russia fẹ́ ṣe ìpàdé lórí ilẹ̀ Ukraine yóò wáyé ní Alaska. Àwọn adarí ilẹ̀ Europe ní àwọn olùgbé ilẹ̀ Ukraine gbọ́dọ̀ ní àǹfààní láti sọ̀rọ̀ lórí ọjọ́ ọ̀la wọn. Ó sọ síwájú pé àwọn ìlànà ẹnu bodè orílẹ̀-èdè ni wọ́n gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún tí ò sì gbọ́dọ̀ yí padà. Ìròyìn ní ẹ̀ka eré ìdárayá. Agbábọ́ọ̀lù àárín England àti Crystal Palace Eberechi Eze ti fi èròǹgbà rẹ̀ hàn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Fabrizio Romano ní àná òde yìí ló ní Eberechi ló fẹ́ darapọ̀ mọ́ Tottenham tí Crystal Palace sì ti sọ èròǹgbà wọn láti gbá bọ́ọ̀lù Champions League. Ó wá kù sọ́wọ́ àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjèèjì ọ̀hún, àmọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham ní àwọn ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Àkójọpọ̀ ìròyìn ò ní jù báyìí lọ fún tọ̀sán tòní níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn tá a mú wá lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Tinubu yan Omidiran gẹ́gẹ́ bí alága àjọ FCC. Àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Taraba béèrè fún ìyọnípò ọ̀gá àgbà lẹ́ka ètò ìṣirò àti kọmíṣánná fún ètò ìṣúná. Ní ẹ̀ka amúlùúdùn, Sabrina kúrò nínú ilé Big Brother látàrí ọ̀rọ̀ ìlera rẹ̀. Ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn adarí European Union ní ẹnu ìloro Ukraine gbọ́dọ̀ wà bó ṣe wà. Ìròyìn ní ẹ̀ka eré ìdárayá, Eberechi Eze fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham. Ìròyìn ọ̀hún ò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí àwọn ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ wa @Melody100.7FM Ìbàdàn. Bọ̀bọ́lá Egunfẹ́mi ló kó ìròyìn ọ̀hún jọ, Tèmítọ́pẹ́ Braimah ló ṣe àtúntò rẹ̀, Ọlábísí Ọládìméjì ló mú ìròyìn ọ̀hún wá sétí ìgbọ́ yín. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Àwa làrà tí gbénú ọmọ alára dábírà.